Yéké o, ọmọ o, ọmọ mi yéké. Yéké o, yéké o, ọmọ o, ọmọ mi yéké, baby mi yéké. Ọmọ kúlúmbú, ọmọ kókó, ọmọ mi yéké. Èmi ni father rẹ, èmi ni daddy rẹ, èmi ni mò ń gbọ́ bùkátà lórí mummy rẹ o, ọmọ mi yéké. Orin táwọn baba ńlá wa máa ń kọ ńgbà yẹn ni. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Ẹ kú wákàtí àsìkò tí ẹ bá rí fídíò yìí. Ẹ gbà bẹ́ẹ̀ kẹ́dẹ̀ bá mi pín káàkiri. Mo gbọ́ pé wọ́n sọ pé wọ́n ń gún ọkọ wọn pa ní Nàìjíríà. Ó ṣẹlẹ̀ káàkiri àgbáyé ni. Ìyàwó ń gún wọn, ìyàwó, bí tí ìyàwó ti ń lu ọkọ, á fún ní fọ́, á fọ́ létí lẹ́ẹ̀mejì mẹ́ta, tó sì jẹ́ pé kinní kan ò ní ṣẹlẹ̀. Kí ló fà á? Àṣà wa ti sọnù. Àṣà tiwa táwa jogún bá, tá bá lọ́wọ́ àwọn baba ńlá wa, ó ti sọnù pátápátá nítorí àṣà òyìnbó ni. Ìlú òyìnbó, ìlú bíbà yìí lòfin yẹn wà. Wọ́n tẹ̀ ló ti délé lọ́hùn-ún sìn. Tẹ bá ti fẹ́ ìyàwó kan, tẹ bá fẹ́ fẹ́ míì, àbí tẹ bá fi ìyàwó yẹn sílẹ̀, tẹ bá ṣe proper divorce, and even the right divorce, ó tún di next 7 years. After 7 years lẹ tó lè fi ìyàwó yín sílẹ̀. Òfin ìlú òyìnbó ni. Mi ò ní kẹ́ máa fi ìyàwó sílẹ̀, ẹ má ṣì mí gbọ́ o. Òfin òyìnbó ni. Kò ń ṣòfin ìlú wa. Every African man ló ní right láti fẹ́ ìyàwó iye tó bá fẹ́, as long tẹ bá lè tọ́jú ẹ̀. Tẹ bá nágbára. Ṣebí láyé ìgbà kan bó tiẹ̀ jẹ́ àǹkárá lásán, ìgbà ọdún nìkan ló ń raṣọ fún ìyàwó náà tó ń rà fáwọn ọmọ. Àmọ́ bàbá yẹn máa try débi pé àǹkárá yẹn, ọ̀pá márùn-ún márùn-ún àbí mẹ́fà mẹ́fà yẹn, á rà fún Táyé, á rà fún Kẹ́hìndé, ìyàwó méjèèjì tó ní ni. Bẹ́ẹ̀ ló máa ra tàwọn ọmọ. Kẹ́ tó ṣe ìyàwó ń sì lẹ máa ní, "Hello, Sunkat." Ìyẹn náà á ní, it's either kó pè ní hubby, or kó pè ní baby. Ọkọ ẹni baby. Àṣà wa kọ́. Baby náà wá fọ̀bẹ là láàárín méjì. Ìyàwó, ọkọ, 50-50. Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Àṣà wa ló sọnù. Ọlọ́run má jẹ́ ń tọrọ jẹ. Tí n bá jọ́kùnrin, Ọlọ́run má jẹ́ ń tọrọ jẹ. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn ọmọ, mo dẹ̀ ti sọ lójú bàbá wọn rí. Many times mo ti sọ pé tèmi bá jọ́kùnrin, ṣẹ́gbẹ́ mi ò tó níyàwó ni? Tí mo dẹ̀ máa tọ́jú ìyàwó, ọmọ àtọkọ àti ara mi. Àwọn àbúrò náà wà ńbẹ̀, òbí tèmi náà wà ńbẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí lẹ gbé tẹ̀ ń gbin? Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin lẹ kó bá wa. Ẹ̀yin lẹ kó bá gbogbo àwọn obìnrin tó wà ń tà ń sìn. Ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n ní eéwo lábíyá. Ẹ̀yin lẹ hún fún wọn ní ìyẹ́ lápá. Kí lẹ̀yin gangan gbé tẹ́ ń gbin? Ọkọ ìyàwó, ọkọ ìyọ̀ṣó, ẹ̀ ńlẹ́ o. Kí ni nǹkan tó wà nínú ẹrù yín tẹ gbé tẹ rò pé ó wúwo? Lálákọ̀ọ́kọ́, ẹ ti bẹ̀rẹ̀ sí ń gbé flower fún ìyàwó. Ìyàwó tẹ́ ẹ tí gbé wọlé tẹ́ ń kúnlẹ̀ fún. Ṣé àṣà wa ni? Níbo lẹ ti rí? Tá bá wí tán sí ẹ tún lé mi màmá local, màmá ìyá tí ò já sí, tí ò gbédè, tí ò gbàṣà. Ah! Àṣà bo? Gbogbo àṣà àjòjì yìí ló ń fìyà jẹ wá. Àrùn kan tá ní ní orílẹ̀-èdè wa làwọn àṣà tí ò ń ṣe tiwa. Tá dì mọ́ ẹrù, tá gbé gẹ́gẹ́gẹ́gẹ́, tá gbé gúgúgú gàgàgà. Ta ló ń jẹun tájá ń jùrù? Ọkọ gbúdọ̀ yàtọ̀ sí ìyàwó. Olórí là ń pè, olówó orí, orí mi, adé mi, adé orí mi. Excuse me. Ẹ gbọ́ mi dáadáa. Ẹni tó bá máa bínú, ẹ ní fi ṣèbínú ni. Ẹ jókòó tì, kẹ́ ẹ rò. Torí pé ẹ wá rí àwọn ẹran olójú kan sí, ẹ wá fi yẹn bú gbogbo òbí yẹ. Irọ́. Gbogbo òbí yẹ kọ́ ló ń sin ẹran olójú kan. Gbogbo òbí yẹ kọ́ dẹ̀ ló jẹ́ pé ojú ẹ̀ kan fọ́. Kò dẹ̀ wá ń ṣe gbogbo òbí yẹ tó ní ẹran lẹ́ran wọn gan fọ́ lójú. Ẹ jọ̀ọ́, ẹ má dàpọ̀. Ẹ jẹ́ kó ní kálukú ṣòwò tí ẹ mọ àwọn tó ń gúnra wọn pa, àwọn tó ń yìnbọn fúnra wọn. Nígbà tó máa ní girlfriend, kò ì wọlé o, tó ti ń pè ní ìyàwó ẹ̀, tó ò fún níbi tó máa rìn dé, ibi tó máa rìn mọ́. Mo mọ̀ pé àwọn obìnrin ò ní like eléyìí, but màá sọ. Nígbà tí ìwọ náà tó lọ ń wá ìyàwó, brother, tẹ́ ẹ wá ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run tó love ẹ, wọn ò tí gún yín pa. Ìgbà tó jẹ́ pé ẹni tó máa nàka, tó jẹ́ pé tẹ́ bá rí ẹni tó jọ, ẹ máa tọ̀ sára, ìyẹn lẹ́lẹ́dàá yín gbà.
Tẹ bá wá rẹ́ni tó rọ̀, tó ní sùúrù, tó tutù, tó ń tẹríba, tó fẹ́ yín dénúdénú, ẹran kẹyọ kan ó lè fún yín. Òkèlè kẹyọ kan ó lè fún yín jẹ kóun náà má jẹ. Kó lọ danú délẹ̀, ẹ lọ́dẹ̀ nìyẹn kò já sí. Irú yẹn ò kí ń gùn yín, wọn ò tí ì máa gún yín. Àwọn àrùn tó ń ṣe yín lọ́wọ́lọ́wọ́ ńsìn tí wọn ò fi ní máa gún yín ni pé ẹ̀yin lẹ mú àwọn obìnrin yẹn débẹ̀. Tó bá fẹ́ fẹ́ ìyàwó méjì, àṣà pé wọ́n cheat, in Africa is not our style. Kò ever, kò sí nínú system wa kankan, mi ò dé bá, mi ò gbọ́ rí. African men ò kí ń cheat. Ṣé bóun lẹ gbọ́ tí gbogbo wọn wá ń la òun sìn, ìmí yẹn ní ẹ gbogbo wọn lólè. Nígbà tẹ́ ti mọ̀ pé olè níyín, kí ló dé tó gbọ́ ọlọ́pàá sínú ilé? Wọ́n ń sin eku, ó dẹ̀ ń sin ológbò, wọn ò ní jọ gbé. Ó ti sọ fún pé láyé àti lọ́run. Ìgbà tó mọ̀ pé pàǹtí wà nínú fóònù ẹ̀, kí ló gbé fóònù lé lọ́wọ́ fún? Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn wọ́n ti ń bù jù, wọ́n ti ń fi ṣúgà jà. Ẹ̀yin dẹ̀ lẹ tì wọ́n débẹ̀. Ẹlòmíì tẹ́ bá ní kó wo fóònù, òun gan for the fact pé ó gbé fóònù yẹn sílẹ̀, kò tiẹ̀ ní gba fóònù débi tó máa wojú fóònù. Ẹ dẹ̀ ṣe bí pé ẹ lóòótọ́, ẹ dẹ̀ mẹ́ni tẹ́ fẹ́ gbé fóònù lé lọ́wọ́ pé jáwé jura ni. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́, àwọn tí ò dúró ń tòsí. Torí pé a ní degree, gbogbo àdúgbò a máa gbọ̀n. Ẹlòmíì ò tiẹ̀ ní nǹkan kan. Kò ní jẹ́ káyé ó gbọ́rọ̀. Gàgà kó wá lọ ṣe wedding. Ah, me and my husband. Kò ń ṣàṣà wa. Mommy, you must ring before visiting. Kò kí ń ṣe àṣà wa. Ṣé rí pé must tó fi sí yẹn? Mo dé ìlú yìí kí n tó gbọ́ pé mommy rude sáwọn ọmọ. Kò sí nínú àṣà wa, nínú ìṣẹ̀dálẹ̀ Yorùbá, nínú Áfríkà, kò kí ń ṣẹlẹ̀. Gbogbo ìtẹ́ ń ṣe one man one wife, ìyàwó pastor ń ṣẹ́yún, ìyàwó àfáà ò fẹ́ bímọ púpọ̀. Níbo lẹ ti bá, níbo lẹ ti rí, níbo lẹ ti kọ́? Nígbà tẹ́ ti jọ sọ̀rọ̀ pé ẹ bímọ púpọ̀, ọmọ mẹ́ta lẹ máa bí, tó gbúrò obìnrin míì ń ta. Bó ti ẹ̀ jẹ́ ẹranko ni á mìíràn nàárà ẹ máa, òun náà máa, èèyàn náà ni wá. Èmi ò jà fẹ́ni tó pọkọ ẹ o, but mo fẹ́ kẹ́ máa ronú láti wákàtí yìí lọ. Ẹ máa wá obìnrin tó bá ń tẹ̀lé yín, tó nífẹ̀ẹ́ yín ni kẹ́ máa fẹ́. Ẹ má máa fẹ́ obìnrin tẹ́ bá rò pé ẹ fẹ́ fẹ́. Èyí tẹ́ bá fẹ́ fẹ́ tí ò bá fẹ́ yín dénú ńkọ́, torí pé ẹ lówó, ẹ rí nǹkan fi tàn jẹ. Lẹ́yìn oṣù mélòó kan tó bá ti wọlé, ó ti dìyàwó, ẹ̀yin náà gan ti relax. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Daddy tó mú ìyàwó wá sílé tẹ́jọ́ ń ṣọkọ láya, kẹ́tì ẹ̀ tó máa gbá ìwé orí burúkú yẹn náà ló máa ń kó bá wọn. Nínú February yìí, mo ti ní fídíò mẹ́rin, mo ti ní fọ́tò mẹ́ta, wọ́n ìjù kan lánàá tó jẹ́ pé wọ́n gún wọn pa àbí èyí tó lo oògùn tó kú sórí obìnrin. Kí lẹ̀ ń bá ká? Ẹbí bẹ́ẹ̀ lẹ gbà wá, dandan ní kẹ́ gba bẹ̀ lọ ni. Ẹlòmíì níyàwó ẹ̀ ń lé o, ọkàn ẹ̀ balẹ̀, ìyàwó ẹ̀ ń kúnlẹ̀ o. Á tiẹ̀ tún máa sọ fún yẹn pé ìyàwó òun ò di aṣọ òun mú rí. Kí ló wá sún yín débẹ̀? Ṣó yàtọ̀ ni? Mo rántí ọmọ ọ̀tá kan gbà yẹn ló sọ pé ojú là ń dó, pé kò yàtọ̀ sí ti wèrè. Kí lẹ̀ ń bá ká? Ẹlòmíì ogun ilé ayé ẹ̀, kòtò tó ń gbẹ́, lẹ̀kùn tó ń ṣí. Lójoojúmọ́ ni ìṣòro ayé ẹ̀ tó ń kóba. Di wákàtí kò tí ì rojú tó ẹ̀. Ogun ìdílé ló máa fi mọ́. Àwọn náà máa ń pẹ́ ní church. Àdúrà tí wọn ló máa ń pariwo ju tẹlòmíì. Ẹ lọ wá obìnrin tó nífẹ̀ẹ́ yín, kẹ́ yé sunkún. Kẹ́ yé máa máa wíre gbè. Tóbìnrin bá nífẹ̀ẹ́ yín, ó máa danú délẹ̀, kẹ́ má, inú kẹ́ má jẹun, ó gbà kóun má jẹ. Àwa máa ń ka ọkọ wa kún ọmọ wa ni. Excuse me. Ìtọ́jú ọmọ. Bá ṣe ń, bọ́lọ́run ṣe ní pé ká máa tọ́jú ọkọ. Màá sọ àṣírí kan, ẹ̀yin obìnrin lè má like ẹ̀. Ọkọ wa ló máa ń hùwà jù. Ẹ lọ tún lọ bèrè. Mi ò sọ àwọn tó fẹ́ ìyàwó oníyàwó o. Mi ò sọ ẹni tó fẹ́ ọkọ ọlọ́kọ o. Ọlọ́run má jẹ́ agbẹ́rù ẹlẹ́rù. Kó má gbé egun eléegun, tó bá lọ gbẹ́ran tó há ẹ léyín ńkọ́. Ẹ la ojú yín. Obìnrin tó bá ń sáré tẹ̀lé yín, ẹ má pè lọ́dẹ̀. Ẹ má take her for granted. Ẹ má fìyà jẹ, ẹ má dà láàmú. Ẹ fi lọ́kàn balẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa wá gbé àwé yín, kẹ́ gbá àwé yín, kẹ́ forí yín kó wèrè, kó jàkárìwọ̀. Obìnrin gidi nínú ilé, ó máa bá yín fọ orí yẹn ni. Ǹjẹ́ yín gbórí yẹn dúró? Ọkọ ìyàwó tí ò ní nǹkan kan ṣe, tí ò fi kọ́bọ̀ sílẹ̀, tí ò tiẹ̀ níwà, tí ò lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, tí ò ní sorry, tí ò ní please, tí ò ní pẹ̀lẹ́, má bínú, ìyàwó mi. Àwọn bàbá wa láyé àtijọ́ ní bọ́n ṣe ń ṣe.
Ìyàwó tí wọ́n bá kọ́kọ́ fẹ́ yẹn ni ìyáálé. Kí ló dé tí wọ́n ń pè ní ìyáálé? Ìyẹn ti wà nínú ilé kí ìyàwó míì tó dé. Ìyẹn gangan ló mú àṣírí ọkọ. Ǹjọ́ wo la àyò dé? Níbo ló ti ń yò bọ̀? A fi ń pọ́nlé ní ẹjẹ́ ń sòótọ́ fún yín. Tẹ bá rí àwọn bàbá yẹn tó bá níyàwó tí ò bímọ, ó lọ́gbọ́n ọ̀nà tó fi máa compensate ẹ̀. Gbogbo ilé gan mọ̀ pé kò ń ṣe òun lọ́kọ like jù, but bàbá yẹn máa fún láyè kan tí gbogbo ayé máa wò, "Ah, mummy, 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 mummy lágbájá." A máa forúkọ ẹnìkan pè. Ṣebí láyé ìgbà tó rogún wà, ṣógún le tó yìí? Ẹ fẹ́ fẹ́ ìyàwó méjì, ẹ dẹ̀ ní girlfriend mẹ́rin, ẹ ṣe kúkú mú méjì wálé. Mẹ́rin tó wà níta yẹn, kẹ́ pín sí méjì, kẹ́ fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ń pariwo. Mo ti ẹ̀ gbọ́ kan lórí rédíò láìpẹ́ tí gbogbo wọn, wọ́n ń pariwo ni. Obìnrin pọ̀ jù, wọ́n bímọ 13, kìkìdá obìnrin, wọ́n bímọ 50. Ṣá obìnrin ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ ni? Obìnrin tí ń pọ̀ láti ìgbà tá ti wà ní primary school. 30, 31, 32, 29, 28 nínú class. Ọkùnrin mẹ́fà. Ọkùnrin ò kí ń pé 10 láàárín àwa 30 ń gbà yẹn. Ẹ lọ bèrè dáadáa. Ọkùnrin eight, seven. Ibi tọkùnrin bá ti pé 10, obìnrin máa ti lọ bí 20. Kí là ń sọ? Àwọn sister náà tó ń gbé handbag kiri. Fàwọ̀rajà ọ̀ràn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo kàn ní pé kí n dá bọ̀dá yẹn lóhùn ni o. Tó láyà òun ń ṣá, àyà wọn ń ṣá, wọn fẹ́ fẹ́ yàwó mọ́. Tí wọ́n bá fẹ́ yàwó, kí wọ́n má lọ gún wọn pa. Tó bá fẹ́ ìyàwó tí ẹlẹ́dàá ẹ̀ yàn fún ẹ. Ẹni báwo lẹ ṣe máa mọ̀? Ẹ mọ̀. Ẹ̀yin náà máa mọ̀. Ẹ máa mọ ẹni tí ẹ gbé sílé pé, "Ah, ìyá yìí kọ́, àfi k'Ọlọ́run ṣáà dáríjì wá ni." Ah, tẹ bá ń bọ̀ náà, ọkọ yín máa ń dá ẹ̀bi fún yín pé, "Ah, ibi tó ń dẹ̀ lọ yẹn, ṣó nídìí kó ń lọ ṣá, obìnrin yìí ò dẹ̀ ṣẹ̀wọ̀n o." Ẹ̀yin náà máa mọ̀. Ẹlòmíì yẹn gba obìnrin lóyìn jẹ lọ́wọ́lọ́wọ́. Nítorí ìdààmú tẹ́ fi sínú ọkàn wa, ìpòrúru tẹ́ fi sínú ọkàn wa, àìfọkànbalẹ̀ tẹ́ fi sínú ọkàn wa. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, even gan àwọn sisi tó wà níta, ẹ̀yin lẹ kó bá wọn. Torí ọkùnrin ò lè fẹ́ ẹgbẹ́ ẹ̀. Tóbìnrin bá fẹ́ ẹgbẹ́ ẹ̀, àbúrò ẹ̀ ló fẹ́. So ọkùnrin gbọdọ̀ ju obìnrin yẹn lọ díẹ̀. Màá ṣàlàyé fún yín. Níbi pé ẹ̀rù ń bà yín, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín mọ́. Tẹ́ bá ti jọ bẹ̀rẹ̀ láti ilẹ̀, tẹ́ ti jọ lọ school, bẹ́ẹ̀ tí ẹ ń ṣe mate, tẹ́ bá ti lè lọ jọ lọ school, ẹgbẹ́ ni yín. Nígbà tó bá wá yá, ẹ̀yin náà ẹ wá ta sọ́mọdé tó kéré jù yẹn lọ. Ẹ wá já sister sílẹ̀, òun náà máa gbé handbag ẹ̀ kiri. Ẹ gbarú ẹnu àwọn ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Mo kàn máa fún yín ní díẹ̀ eléyìí ni kí n tó lọ sórí iṣẹ́ mi gangan. N tí mo fẹ́ kẹ́ mọ̀ lálẹ́ yìí ni pé tó bá jẹ́ àárọ̀ lásìkò yìí bá yín níbikíbi tẹ́ bá wà, wákàtí tó bá bá yín, mo fẹ́ kẹ́ ẹ pín káàkiri àgbáyé. Ẹ má máa bẹ̀rù pé kọkùnrin má máa, àwọn tìlú bí, wọ́n á ní tìlú òyìnbó, obìnrin lé wọn síta. Obìnrin will never lé you síta láyéláyé if you are a responsible husband. Nílùú London, bó ṣe rọrùn tó, kí má sọ pé ó le mọ́. Mo sì rí ọkùnrin tó ń sanwó ilé, tó dẹ̀ ń ṣojúṣe, tó ń fún àwọn ọmọ ní nǹkan, tó dẹ̀ ń fún ìyá wọn gan ní nǹkan, tó ń ṣèṣe ọkọ nínú ilé, kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ìyàwó ẹ̀. Yàtọ̀ sáwọn tó máa ní tí daddy máa máa ní kí wọ́n kó owó benefit fóun. Ọ̀rọ̀ pọ̀ díẹ̀ kó ń ṣalẹ̀ yìí. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé obìnrin tẹ́ bá fẹ́ dénú, tẹ́ bá mọ̀ pé obìnrin yìí ní ìfẹ́ yín, báwo lẹ ṣe máa mọ̀? Ẹ máa mọ̀, ẹ̀yin náà máa mọ̀. Èyí tó bá ń tẹ̀lé yín, tó ń gbọ̀n tẹ̀lé yín yẹn ni. Èyí tó ń kẹ́yín lójú, kẹ́yín nímú yẹn náà ni. Àmọ́ ẹ̀ ní gbé tí dúró, ẹ̀ ní gbórí dúró, ẹ̀ ní gbọ́rùn dúró ń gbà yẹn. Ojú yín ò ní dúró ń gbà yẹn torí ojú yín gan ò ní ríran. Èyí tó máa ń fi ẹ̀yìn síbí yẹn wọ. Kí ló ń ṣe ẹ́ Báyọ̀, ṣo ti gbé bin síta? Wo pẹ̀lú Túndé, lọ fọ abọ́ yẹn náà. Razak, mo sọ fún ẹ, ò fẹ́ gbà. Sink yẹn kún gan o, mi ò mọ bá ṣe máa clear ẹ o. Ọkọ ẹ ní kó lọ fọ abọ́, kó lọ clear sink. Ah! Kò wá ń ṣẹjọ́ yín. Ipò tí wọ́n fi yín sí ni. Wọ́n ti ń propose ìyàwó ń sìn. Wọ́n á lọ já ìmíì tí ẹ bí igi ọ̀pẹ ni. Lọ gbé fún ìyàwó ẹ̀, wọ́n ń kúnlẹ̀. Ṣé níbo lẹ ti rí? Ẹlòmíì ti fẹ́ para ẹ̀ dànù sí torí Valentine láti jẹta. Mi ò mọ ibi tó wà nínú ìwé mímọ́. Mi ò mọ ibi tẹ́yìn ti bá. Àwọn òyìnbó yìí gan kò ń ṣe gbogbo wọn ló ń ṣe. Àwọn tí Britain sì wọ́n ní kí ni wọ́n fẹ́ fi ṣe. Kò ń ṣe bíbá ẹ̀ ní Valentine America, even gan l'America kò ń ṣe gbogbo àwọn èèyàn gidi ló ń ṣe. Story tó wà nídìí ẹ̀ yẹn ló yẹ ká kàn trace, ká dẹ̀ fi kọ́gbọ́n ni.
Ṣé true love ti Valentine tó ti Jesus Christ ni? Ẹ fẹ́ para yín lé lórí. Ọdún wo mo lọ lé ń gba Valentine, wọ́n mú màálù yẹn, wọ́n paint ẹ̀ ní red, wọ́n ya love sí. Torí kíni, kí là ń bá ká? Tó bá máa gbọ̀rọ̀ ẹyin football, wọ́n máa gbà bí ẹni gbagba ọtí ni. Ẹ̀yin ọkùnrin ni mò ń bá sọ̀rọ̀ lálẹ́. Ẹ̀yin ni Adam. Ó yẹ kẹ́ máa jẹ́ orí ni. Ó yẹ kẹ́ jẹ́ bàbá fún wa. Ó yẹ kẹ́ jẹ́ bàbá fáwọn ọmọ wa. Ó yẹ kẹ́ dúró lẹ́yìn wa ni. Ká máa lean on you guys. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹnu mi ò ní pa mí. Ẹgbá kékeré yìí kẹ́ fi ṣètọ́wọ̀. Mò ń padà bọ̀. Ètò ìgbéyàwó, mò ń padà bọ̀. Ìbẹ́yìn náà mọ̀ pé mo máa ń so wọ́n pọ̀. Mi ò dédé so wọ́n pọ̀ ká má bá wọn sọ̀rọ̀. A máa bá wọn sọ̀rọ̀, a máa ń mọ̀ wọ́n délédélé ni ká tó so wọ́n pọ̀. Àwítán obìnrin gún wọn pa. Báwo ni ìyàwó ẹ ṣe lè wojú ẹ tó máa sọ pé kò ń lọ gún ẹ pa? Kò ń ṣe ìyàwó ẹ, kò fẹ́, ìwọ ló fẹ́ tipátipá. Mo ti ẹ̀ gbọ́ pé àwọn ọkùnrin tún ń ṣe òògùn láti so obìnrin kan mọ́lẹ̀. Kò ní dáa fúnra àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀. Anyway, bí ìgbà tí mo ṣe pè ní, a ṣe má ṣe pè mọ́. But èyí tí mo sọ yẹn, arọ̀ arọ̀ mọ́. Àwọn ọkùnrin míì ń jìyà ẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ń jẹgba ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n jí láàárọ̀ kùtù, kí wọ́n rìnrìn àjò míì, irọ́ ni. Bọ́n ṣe máa máa gbẹ́ kòtò náà máa máa wá kiri. Bọ́n ṣe máa máa kanlẹ̀kùn náà máa máa wá kiri. Awítán ẹni ìyàwó ń gún yín pa. Tó bá ìyàwó bímọ fún ni kò ní ó má pa ni, ìyàwó bímọ fún ni kò ní ó má pa ni. Àwọn orin tó ń dùn lẹ́nu yín nìyẹn. Yes, ìgbà tó ń ṣe ìyàwó ẹ, ó máa pa ẹ́ náà. Ó máa pa ẹ́, ó máa yìnbọn fún ẹ. Ah, ó máa pa ẹ́ dànù. Kò ń ṣe ìyàwó ẹ náà, ìyàwó oníyàwó ni bí mo bẹ́ẹ̀ ṣe fẹ́ra. Ọmọbìnrin tó lé dànù yẹn ńkọ́ nítorí tiẹ̀? Ó máa pa ẹ́. Ẹni tó fìyà jẹ nítorí tiẹ̀ ńkọ́? Àwọn obìnrin tó ti gbowó lọ́wọ́ ẹ̀ tó ti fìyà jẹ ńkọ́? Torí pé àwọn yẹn ò sùn sínú àgbàrá ẹ̀jẹ̀, kò jẹ́ káyé orí tí wọ́n sọ. Eléyìí máa pa ẹ́ dànù. Ẹ wo, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ ti mọ̀ pé mi ò ń sọ̀rọ̀ púpọ̀ làwọn èèyàn fi máa ń yàn mí jẹ. Ẹ gba kínkínní, ẹ fi ṣe ìtọ́wò, ẹ pín káàkiri àgbáyé, ẹ sọ fáwọn ọmọ yín tí ò tí ì marry, ẹ sọ fáwọn tó ti marry. Ẹ kọ́gbọ́n bẹ̀. Obìnrin tó bá fẹ́ yín ni kẹ́ máa fẹ́. Ó fẹ́ fẹ́ obìnrin, ó ń kanra mọ́ ẹ, ìyá ẹ ti ń ba parọ́. Ah, ó lóun ti jáde ẹ̀, má bínú jàre, kò sí nílé. O ò fúnra. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó sọ́ di ìyàwó. Ó dẹ̀ ní ìyàwó sínú ilé. Ẹ̀yin tẹ́ ti wà married. Ó wá lọ bá girlfriend. O ò jẹ́ kó mọ̀. Tó bá jóyìnbó ni a sọ pé, "Excuse me, I want somebody just for casual." Kò ní sọ fún ẹ pé òun fẹ́ fẹ́, kò ní sọ ẹ́ di ìyàwó, kò ní pè ní ìyàwó. O ò ṣe nǹkan kan lórí ọmọ ọlọ́mọ. Kò sí yìgì, kò sí ìsopọ̀. Ẹbí ò mọra wọn. Kò sí tọrọ. Kò sẹ́bí ń kẹ́bí. Ìtọrọ máa ń wà. Ìsopọ̀ máa ń wà. Àwítán oníyàwó ẹ̀, báwo ló ṣe máa jẹ́ ìyàwó ẹ̀? Ẹni tó dẹ̀ wà nílé ò gbọdọ̀ mọ̀. Ẹni tó dẹ̀ wà nílé o ti promise heaven and earth pé láyé lẹ́yìn ọmọ mẹ́ta, a bí mọ́ mọ́. Àwọn mẹ́fà dẹ̀ ti lóyún ń ta already. Kí lẹ̀ ń ṣe yẹn fún sà? Ẹni tọ́wọ́ ẹ̀ bá yá jù máa pa ẹ́ dànù. Nítorí òfò títọ́, òfò títọ́ ṣe. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Tẹ bá róbìnrin tó ń gbọ̀n tẹ̀lé yín, ẹ má fìyà jẹ. Torí ẹlẹ́dàá wa náà máa ń rìn, ó máa ń jà gan. Wọ́n bá sọ pé ó fìyà jẹ obìnrin kan, ó lè escape ẹ̀. Ẹ wo, mò ń bọ̀ ná. Àṣedé lèmi ń jẹ́. Àṣedé ló kọ mi. Èmi lọmọ elédè tí ń pèdè lédè elé, mo jedé, mo jèdè, mo jedè, mo jelégédé nítorí èdè. Ẹ dé mi ládé èdè. Tẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ mi, ohun tí mo bá sọ ni kẹ́ ẹni mo sọ, ohun tí mo bá wí ni ẹni mo wí. N tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n ṣe fún yín, ẹ má ṣe fẹ́ lòmíì. Ẹ jọ̀ọ́, ẹ lọ já sí. Obìnrin gidi ni kẹ́ máa fẹ́. Àwọn obìnrin tó ń fẹ́ ìyàwó fún ọkọ wọn, ó ní bí àwọn bàbá yẹn ṣe máa ń ṣe ń gbà yẹn. Kí ni wọ́n fi ń sọ pé ìyálé? Wọ́n máa pe màmá yẹn wá jókòó. Ìmí gan á ti lóyún, wọ́n á fà wọlé, wọ́n á fi lé ìyàwó ẹ̀ lọ, wọ́n á pe ẹbí méjì mẹ́ta síbẹ̀. Nǹkan kan ò ní ṣe. Màmá yẹn gan ló máa máa sáré kiri, ló máa máa lọ gbàgbó, tó máa máa tọ́jú oyún, tó máa tọ́jú ọmọ, tó máa tọ́jú ìyàwó. Òun ló máa dúró tì tó máa fi bímọ. Tọ́mọ bá jáde ló ṣe máa sọ pé, "Bá, baálé mi, mo dúpẹ́ o, orí mi ò gbàbọ̀dè o, ìyàwó mi ti bímọ." Kí ló dé tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ mọ́? Kí ló dé tẹ́ ẹ kì í pọ́n first wife yín lé? Ẹ fìyà jẹ ẹnìkan, ẹ gbé ẹnìkan sílé. Ẹ wá rò pé kò ní yìnbọn pa yín. Ẹ máa ní ẹnìkan lára, ẹnìkan wà nínú oyún, ẹ lọ yáwó fún ẹ ní kí yẹn ṣẹ́ oyún torí pé ẹni tó wà nínú ilé. Ẹ ń bá ọmọ ọlọ́mọ, ẹ ń dà láàmú. Ẹ fún ọmọ school lóyún, ẹ ní kó lọ ṣẹ́ oyún torí pé ẹ níyàwó. Ṣé ẹ mọ̀ pé ẹ níyàwó kẹ́ tó ní kó lóyún fún yín? Ẹ dẹ̀ ti sọ fún ìyàwó yín pé nothing, òun nìkan ni.
Ọlọ́run á dáríjì gbogbo wa o. Ọlọ́run ọba láàánú á dáríjì wa, á là wá lójú, á là wá lóye. Á tọ́ wa sọ́nà, kò ní jẹ́ ká ṣìrìn o. A ò ní kú sínú ìjì ayé yìí, kò ní gbé wa lọ. Mo ṣe ń padà bọ̀.